Yóò dá mọ̀. Yorùbá Nation flag. Òní ní June 13, 2025, tó ní jẹ́ Friday. Mega rally is going, mega rally is going here.
Eléèló.
Wọ́n ní kí oníkálukú aliwa wájú tàwa ká wọ white, ká máa sọ fún àgbáyé pé nǹkan báyìí la fẹ́. Kí wá ní nǹkan tá a fẹ́? Òun náà ní orílẹ̀-èdè Yorùbá. Koiki Media bring the world closer to your doorstep. Wọn tó bẹ́ẹ̀. Ṣé à ń yẹ Yorùbá Nation flag. Mega rally is going here. Ó ti rí. Òní ní June 13, 2025. Ká dúró níwájú ìta wa kí a máa sọ, àwa tí a bá ní fóònù a lè ṣe fídíò, ká máa sọ fún àgbáyé pé orílẹ̀-èdè Yorùbá la fẹ́ o, a fẹ́ bọ́ lóko ẹrú, a fẹ́ wọ́ Nàìjíríà mọ́. Àwa ọmọ aládé, àwa tí a jẹ́ Yorùbá, tí ìran wa tó jẹ́ Yorùbá, àwa ò fẹ́ wọ́ Nàìjíríà mọ́. Kí òǹkálukú lọ tún ìlú rẹ̀ ṣe. Ṣé à ń yẹ? A sì fi dídí àsìkò yìí, àfi kí bàbá wa Bánjí Akíntóyè, àní wáyé tì, a máa rí yín bá. Ìgbà tílẹ̀ Yorùbá ò bá dé, torílẹ̀-èdè Yorùbá ò bá dé, àní fi yín ṣàwátì láṣẹ Èdùmàrè. Aṣíwájú ọ̀dọ́ bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Okuti, Unkutable of Yorùbá land. Ìyẹn Paso, ìyẹn Òṣùpá, Unkutable of Yorùbá land. Ó yá, wọn tó bẹ́ẹ̀, àní fi yín ṣàwátì láṣẹ Ọlọ́run. Bàbá wa Ọláyọmí Kóìkì, àgbà brain, lágbára Ọlọ́run tílẹ̀ Yorùbá bá dé, tógo ilẹ̀ Yorùbá bá dé, torílẹ̀-èdè Yorùbá bá dé, wọn ní fi yín ṣàwátì o. Yorùbá Nation, Yorùbá mega rally going here. Ẹ ti rí ṣé à ń yẹ. This Ọ̀yọ́ State, Ọ̀yọ́ State, Ìbàdàn North Local Government. Ẹ ti rí. This Ọ̀yọ́ State, Ìbàdàn North Local Government. Òní ní June 13, June 13, 2025. Àṣemọ́ o, àwọn ọmọ Yorùbá, àṣemọ́ o, àṣewọ́ Nàìjíríà mọ́ o. Orílẹ̀-èdè àgbáyé ẹ gbà wá o, àṣewọ́ Nàìjíríà mọ́ o. A ní kí kólúkálukú lọ túnlùú ẹ̀ ṣe. Àṣewọ́ Nàìjíríà mọ́ o. See it here. Àṣewọ́ Nàìjíríà mọ́ o, àṣewọ́ Nàìjíríà mọ́ o. End Nigeria to save lives. End Nigeria to save lives. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ kúrò lóko ẹrú. Jí má sùn kúrò lóko ẹrú. Jí má sùn kúrò lóko ẹrú. Yorùbá Nation no going back. Orílẹ̀-èdè Yorùbá kò sí ìpadà sẹ́yìn. Kóníkálukú ó jí lójú oorun. Ẹ má jẹ́ kí.